Ẹ̀yin òbí, mo kí yín o, pàápàá jùlọ ẹ̀yin aládàátọ́ àtàwọn aládàátọ́ àtàwọn aládàátọ́. Ìtòsọ oníkálukú da aládàátọ́ òun ló mọ̀ o, torí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń sọ ní da aládàátọ́. Àmọ́ n tó jà jù ń bẹ̀ ni pé gbogbo aládàátọ́ àtẹni tí ò dọ́mọ tó jèrè ọmọ. Ikú ọ̀dọ́ ń pọ̀ jù lásìkò yìí. Lóòótọ́ Ọlọ́run ní ń wo ọmọ o. Ọmọ tá a kọ́ àtèyí tá a kọ́ tí ó bá yàre yóò yàre, bí ò rẹ́ni kọ́ yóò kàn kọ́ ara rẹ̀ ni. Bó bá sì tún rẹ́ni kọ́ yóò tún tún ara ẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ làkọ́ ọ̀gbà lára àwọn ọmọ tí wọ́n kọ́ tí wọn ò gbà ni. Àwọn ọmọ tó ń ya ìyàkuyà lásìkò yìí tẹ́sí ń kúkú òjijì ní rèwerèwe. Kọ́lọ́ ọba kó má jẹ́ kí ọmọ wo ṣàgbákò. Bí ọmọ ọba tí tó ojú bọ́, ẹ má jẹ́ ó sọ pé òun fẹ́ bọ́jú, ẹ bá bọ̀. Ọmọ tí ò tí ì tó yàrá gbé tó ti mú yàrá kan nínú ilé bàbá ẹ̀. Ọmọ tí ò tí ì tó gèlètè tó ń mífìn. Ọmọ tí ò tí ì tó nǹkan kan tó ń lọ gbé lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin òbí ẹ̀ sì wẹ̀yìn wò. Ǹjẹ́ ẹ̀yin òbí tí ẹ lọ wo àwọn ọmọ yín nílé ìwé, pàápàá jùlọ àwọn tó wà nílé ẹ̀kọ́ gíga lóòrèkóòrè láì tiẹ̀ sọ fún wọn pé ń bọ̀? Báàgì tọmọ yín ń gbé sáyà tó ń gbé sẹ́yìn tó ń gbé kiri yìí, kí lẹ mọ̀ tó wà ńbẹ̀ tó ń gbé wọlé? Ǹjẹ́ ẹ̀ ń yẹ̀ ẹ́ wò bí? Ṣé ẹ̀ kíyèsí mọ́ra ọmọ yín àtàwọn ọ̀rẹ́ tó ń bá rìn? Ọmọ yín ò tún wá ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ̀yin lẹ tún mú wọn lọ bí wọ́n ti ń ṣáájò. Ok, earpiece tọmọ yín fi sétí, irú orin wo ló ń gbọ́? Ọmọ tójú ẹ̀ pọ́n tí ẹ̀ sì bí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ bí léèrè pé kí ló mójú rẹ̀ pọ́n? Àti tọ́mọ rọrùn o. Ọmọ tí ó bá gbẹ̀kọ́ yọ gbẹ̀kọ́, àmì ẹ gbìyànjú tiyín o. Ẹ kún fàdúrà lórí àwọn ọmọ o, torí gbà tó bá yẹ kí oúnjẹ ọmọ ó jiná, ikú ò ní pa wá o. Ìgbà tó bá yẹ kọ́mọ ó ṣe fún wa jẹ, ikú ò ní pọmọ o. Ṣùgbọ́n wà lọ́wọ́ ibi tọ́mọ bá rìn sí àti wà tọ́mọ bá wù. Ọmọ tó lọ dojúkọ ogun, ó lè bógun lọ, ó lè bógun dé. Ọmọ tó ń jẹ nǹkan tí òun ṣóúnjẹ tí ò bára rẹ, ó lè jẹ májèlé. Ẹ̀mí ò pé méjì o, ẹ̀yọ̀ kan ṣoṣo ni.